Ńlá o nínú rẹ̀ o. Ó nínú rẹ̀. Èmi gan jẹ́ ń bẹ̀. Ó nínú rẹ̀. Mo jẹ́ bùdánù tí ó mẹ́nìkan. Ó nínú rẹ̀. Èmi gan jẹ́ ń bẹ̀. Ó nínú rẹ̀. Démọ́lá ó nínú rẹ̀ o. Ó nínú rẹ̀. Mo mẹ́nìkan, mo mẹ́nìkan, àní ṣó mẹ́nìkan sẹ́. Démọ́lá ó nínú rẹ̀ ló ń jẹ́. Ah, tó bá wọlé ẹ̀, tó bá fajúro, ẹ̀rín ló máa bá jáde. Àtàgbà tọmọdé ọmọ nínú rẹ̀.
Wá gbé orí ẹ̀ sókè.
Ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn. Yéé! Padà, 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 má tẹ̀lé wọn. Yéé, mo dárò, mo dárò, mo dárò, mo dárò, mo dárò. Mo sọ fún ọmọbìnrin kó má kókó lọ báńkì o. Yéé, gbèsè.
Done. Bow. Pedro. Oh, good. Successful. Wow. All right now. See, ẹ make sure pé kò sí traces kankan rárá. Má gbà yìí. Alright. What is success? What success?
Ẹ jẹ́ pariwo ní. Kí ló dùn nínú yín tẹ́ fi pariwo? Ṣẹ́ni tó fi ọwọ́ méjèèjì ṣiṣẹ́ ló yẹ kẹ́ lọ jà lólè? Ọjọ́kọjọ́ tẹ́ bá tún dán owó ẹ̀ wò, ẹ máa blame ara.
Who are you?
Èmi ni gbogbo yín yọ̀bọ̀ wọ yín sí. Ìbọn ọwọ́ yín ló kéré jù láti fi bá mi.
Hey, my friend, hey, you stop there. Ta ló who you be? Fọwọ́ kaba ń gbọ́, ṣé girlfriend ẹ ni? Àbí girlfriend ẹ?
Ẹ̀yin lè wà nínú àwọn.
Ta ló fún ẹ nílé?
Back to your question. Mo rí wípé o ti ṣalábàápàdé mi rí ló fi ń béèrè lọ́wọ́ mi pé ta ni mí. Èmi mẹ́ta lọ́kàn. Àgbàrá omi tí ò ṣe dá dúró. Afẹ́fẹ́ tí ò ṣe dè lọ́nà. Èéfín tí ò ṣe bò mọ́lẹ̀. Owó yìí ni mo wá gbé.
No!
Owó wo? Wo bí yàrá yẹ owó tèmi lọ jagun fún, tí mo jagun fún, tí mo jagun àjàyè ń gbòòrò, mo á dénú lé, ìwọ wá sọ pé o fẹ́ gbówó kan.
Ẹ mo kẹ́kọ̀ọ́ wọlé. Mi ló ráyè mọ́ padà.
Èmi ló yìn níbọn. Ṣé wọ́n ti gbàgbé pé ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ làbámọ̀dá? Oògùn rẹ̀ ó ju àbámọ̀dá lọ. Ìbọn tó yìn yẹn, ó kún ẹ̀kọ́ tó máa yìn. Lẹ́nu ẹ.
Kí n lẹ́nu mi?
Lẹ́nu ẹ. Gbé ìbọn ẹsẹ̀ nu. Yàn.
No.
Obìnrin bí ọkùnrin. Ẹ̀bìlà ẹ̀rù jẹjẹ omíyalé. Ẹ yàgò. Ẹ̀bìlà ẹ̀rù jẹjẹ omíyalé.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ṣé rí, each time tí bá ti rí ìyá mi, inú mi máa ń dùn. Behind a successful man, there is a woman. Not a woman, a good woman. Èní ni ọjọ́ tí a ti dá, kìí ṣọjọ́ mi. Inú mi dùn wípé ẹ̀yin akẹ́kọ̀ọ́ wọ̀nyí, ẹ fortunate. Ọ̀gá tiwa, bàbá tiwa, Demola, ey, ọ̀gá, sorry sir, mo bá yín lórí oyè, mo pè yín lórúkọ ni sir. Demola tí gbogbo ará ìlú àtọmọdé àti àgbàlagbà tí wọ́n pè ní onínúure. Èmi wá dábàá kan fún yín o, torí wípé ẹ ti wà fortunate láti rí bàbá tèmi. Ẹ jẹ́ ká dáwọ́ dùnú, bóyá kó serve yín kẹ́ ẹ jẹ kẹ́ ẹ mu, àbí báwo lẹ ṣe rí sí?
Great Nigeria student. Á dẹ̀ bá mi da fún everybody yín bẹ́ẹ̀. Òun ni pé ńgbà tí bàbá ti wà ń bíbà ẹ́, it means everything is settled. Ẹ jẹ́ ká jayé.
Mo kí gbogbo yín o. On behalf of my husband, mo ní little advice fún yín. Ṣé rí owó tọkọ mi fẹ́ fún yín? Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lò dáadáa. Fún ẹ̀yin ọkùnrin, mi ì fẹ́ jẹ́ kẹ́ ẹ fún àwọn girlfriend yín o. Fáwọn tá a dẹ̀ jóbìnrin lélẹ̀, wọn ò ní kẹ́ ẹ kówó fáwọn boyfriend yín o. Because a ṣe eléyìí láti fi rọ òbí ẹnì kọ̀ọ̀kan lọ́rùn. So that kò ní sí problem pé ah, mumsy, mo fẹ́ ra nǹkan báyìí lénìí, àti máa mọ̀ pé ah, ẹni tó ń bá wa solve owó handout lélẹ̀, ẹni tó ń bá wa solve owó lélẹ̀, owó ilé ìta ń gbà nǹkan láti ṣe. So I beg you guys, ẹ make sure pé ẹ lówó yẹn dáadáa. God bless you.
Mo kí yín ní ọjọ́ títì mi. Pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run, bí ẹ ṣe ń pọ́n mi lé nígbà gbogbo, gbogbo yín ò ní dẹni àbùkù o. Tí ò bá jẹ́ ìfẹ́ tí ẹ ní sí Démọ́lá onínúure ni, àìmọye ènìyàn tó lówó rẹpẹtẹ káàkiri tó máa pè pé òun fẹ́ fi owó ṣàánú táwọn èèyàn ò ní dá lóhùn. Àmọ́ mi ò ní tí sọ̀rọ̀ kí n má sọ pé ah, mo fẹ́ ra àwọn èèyàn mi ò, gbogbo yín ti péjọ. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní bá yín nínú jẹ́. Mo wá sọ nǹkan kan fún yín. Mo ní mo fẹ́ gbé gegele lórí gegele. Ẹ mọ̀ pé ẹ̀kan la máa ń ṣe ìpàdé yìí lóṣooṣù. Ok, màá jẹ́ kó wáyé gbogbo wa pé mo máa sọ di ẹ̀ẹ̀mejì lóṣù. Ẹ wá mọ̀ yìí pé èmi Démọ́lá onínúure, confam ni mo máa ń gbámú. Èmi ò kì í bá wọn ṣe wọ́n ń gbé bọ̀ lẹ́yìn. Mo tún ti gbé dé lọ́jọ́ tòní o. Mi ò ní sọ fún yín wípé màá transfer fún yín. Mi ò dẹ̀ ní já check, mi ò ní já fún yín. Confam lẹ tún máa gbà kúrò. My PA, mo rò pé gbogbo àwọn tó ti jókòó ló ti gba orúkọ wọn.
Bẹ́ẹ̀ni sir. In fact, orúkọ yẹn ló fi jókòó sir.
Okay. Yes. One by one, a máa pè wọ́n fún mi.
Démọ́lá o nínú rẹ̀ o. Ó nínú rẹ̀. Èmi gan jẹ́ ń bẹ̀.
Báwo wá ní báyìí?
Kò yé mi. Tí n bá sọ fún ẹ pé ó yé mi, irọ́ ńlá ni mo fi pa. Gbogbo ọ̀nà tí mo mọ̀, gbogbo pátá lè sá láti sá. Bákan náà ló bọ́ sí o. Àwọn ọlọ́pàá wá sí gbìyànjú. Wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Kódà àwọn náà ò tí ì rí clue kankan. Mo dúró gẹ́ẹ́ báyìí, mo dòpọ̀ Ọlọ́run mú.
Adúrú owó tó tó yẹn.
₦20 million.
Ó dáa. Wọ́n ní olè kì í jàgbà kó má sí lójú fìrí. Ta ló fúnra sí? Àbí?
Bó ṣe ń béèrè náà ló gbogbo èèyàn ń bi mí, àwọn ọlọ́pàá gan ń bi mí. Àmọ́ kí ni mo fẹ́ sọ fún yín? Mo lé mi ò fúnra sí èèyàn kankan ni. Àmọ́ tá a bá tún wá ní ká tún rò lọ sọ́nà ibòmíì, mo tún fẹ́ rò wípé bóyá ẹni tó wá fún mi lówó gangan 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 ló set me up. Torí wípé mi ò kí ń gba cash lọ́wọ́ ẹnikẹ́ni. Mo dẹ̀ ṣàlàyé fún mo ní mi ò ń gba cash. Mo ní kó kówó lọ sí báǹkì, kó lọ sanwó sínú àkáǹtì mi, mo fún l'account number. Bó kó bá mi rajà rí first time tó bá mi rajà ní, ó ní kò sí bóun ṣe fẹ́ lọ báǹkì, òun ò dẹ̀ kí ń ṣaráàlú yìí. Kó dẹ̀ bẹ́ẹ̀ mi ṣiṣẹ́, kó bá mi rajà, kò ní ìtajà fún rí. Kó kówó yẹn dé ká máa lọ báǹkì. Tí wọ́n bá tún wá ń ta ni mo tún fura sí. Á jẹ́ pé wọ́n tún ni.
Èmi?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Torí pé bóbìnrin yẹn ṣe kówó yẹn dé, tó gbówó fún mi, tó gbé tí mo nínú báàgì tá a kà tó pé kò pẹ́ ẹ̀ lágo ẹ wọlé. Ló ní níbo ni mo wà? Mo ní ah, mo fẹ́ sáré dé báǹkì pẹ̀lú owó kan. Torí ₦20 million pọ̀ ju tèmi lè fi ilẹ̀ lọ. Tó bá jẹ́wọ́ náà ẹ wàá fura.
Ah! Ayé o! Èmi Owódùn ní o fúnra sí mi.
Ọ̀rẹ́ mi, ₦20 million la pé. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ padà? Tó bá jẹ́ pé ₦100,000 péré èèyàn á wá. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé owó náà gbé lọ, wọn ò gbẹ̀mí mi lọ. Ọmọ ẹ̀gbọ́n mi ló wà mí jọ yẹn, tó bá pọ́ ọmọ yẹn sí mi lọ́rùn, kí ni màá sọ?
Ọlọ́run gbà mí o, má má jẹ́nu mi pa mí, má jẹ́ ń sóore sí i. Ah! Wíwá tí mo wá síbí pé ó ti tó ìjọ́ 3 tí mo ti rí ẹ mọ́, àti wípé mi ì lè gbọ́ ọ̀rọ̀ adúrú owó yẹn kí má tiẹ̀ ṣáájò. Èmi Owódùn ní. Ah, ò ṣe o. Nǹkan tó bá wà nú ẹni lọ tí ń pani bá. Ọlọ́run ló ní mo béèrè pé ta ló fura sí tó fi rọra sọ pé mi. Tí mi bá béèrè, mo mọ iye àwọn tó bá tó ẹjọ́ mi fún. Ah, wo, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Kò rí bẹ́ẹ̀, jẹ́ kí n sìn
Má wo, má wọrí, má sì.
Tó bá jẹ́wọ́ náà wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Èèyàn bẹ́ẹ̀ bọ́ra. Ẹ pẹ̀lẹ́ mà.
Ìbéèrè yẹn ò ṣe pàtàkì. Ohun tó ṣe pàtàkì lákòókò yìí ni wípé kí gbogbo èèyàn fi ọ̀rọ̀ ẹ̀ ṣàríkọ́gbọ́n. Tó bá jẹ́ wípé o máa ń pa àágùn aláàgùn mọ́ra ni, owó ẹ̀ tán gbé lọ, Obama ti rí gbà mọ́.
Ẹ ṣé, ẹ ti bá mi rí.
Owó ẹ̀ tán gbé lọ. Torí wípé dáadáa tó máa ń ṣe ló jẹ́ kó rí owó ẹ̀ tán gbé lọ òun ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè fọwọ́ kàn?
O lè fọwọ́ kàn.
Ẹ jọ̀ọ́ mà, níbo lẹ ti rí? Ẹ ṣé, mo dúpẹ́. Dájúdájú, ìkan nínú àwọn olè tán wá rob mi lọmọbìnrin yìí máa jẹ́ o. Ìgbà tó rí i pé wọ́n ti ń finá máwọn táwọn ọlọ́pàá ò jẹ́ kán sinmi, ló wá fi style wá pé kóun wá dówó mi padà. Máa lọ pọlọpàá, máa lọ pa àwọn ọlọ́pàá nulẹ̀. Ẹ ṣé, ẹ wò, ẹ jẹ́ kí n wá nǹkan tí màá fi ṣe yín lálejò. Ẹ ṣé, mo dúpẹ́.
Owó dùn ní Caroline. Ọmọ Atọ́lágbé. Àbẹ̀bí tó jẹ́ ìyá ẹ̀ tó bí ẹ lọ́mọ kò lè ro orúkọ tó ń rò yẹn sí mi. Ó fẹ́ pe agbófinró kan wá gbé mi. Ọmọdé rẹ ò mọ̀gùn ó pè lẹ́fọ̀ọ́. Tó bá jẹ́ wípé owó yìí pé mo fẹ́ ná ni, màá gbé, màá ná, kò sí bàbá ńlá ẹnìkan tó lè béèrè lọ́wọ́ mi. Àmọ́ torí dáadáa tó o ṣe ló jẹ́ kí n gbé owó yìí padà wá fún ẹ.
Mẹ́ta lọ́kàn ti dé o. Obìnrin bí ọkùnrin. Ẹrù jẹjẹ omíyalé.
We are not here for anything than to tell you the truth. Báwọn èèyàn ṣe ń sọ nípa yín nígboro, inú wọn ò dùn o, ń gbọ́ nǹkan tẹ̀ ń ṣe nígboro. Ìdí nìyẹn tá a fi wá o.
Bẹ́ẹ̀ ni, honourable aláìdẹ̀yàn ni. Àfi ajẹmọ́ jẹ́ sọ̀rọ̀.
Afẹ́ ajẹ májàáyó tí ń fúnni lóko ìdí ọ̀pẹ èrò òun nìyí. Látọdún kẹta tẹ̀ ti wà lórí àlééfà, àwọn aráàlú ò gbádùn yín. Ọmọdé ìlú ò gbádùn yín, àgbà ò gbádùn yín, àwọn ìyá lọ́jà gbogbo wọn kò sí ní tó gbádùn yín. Awù honourable, aláìdèyàn ni yín. Alálẹ̀ ilẹ̀ yóò tẹ̀lé jẹ́ káwa wa tọrọ jẹ lọ́dọ̀ yín.
Madam, we are not here for any castigation.
Ẹ dúró, ẹ jẹ́ kó castigate. I love that. Madam, you can move ahead. Ṣe bọ́rọ̀ sì kù sí kù yín.
Ẹ honourable, ọ̀rọ̀ pọ̀ síkùn mi tí mo fẹ́ sọ. Kí n sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ má dá wọn dúró. Ẹ jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ wọn dáadáa. Madam, ṣe bí ọ̀rọ̀ sì pọ̀ tẹ́ fẹ́ sọ. Ó yá, ẹ máa sọ, mò ń gbọ́ ọ. Ẹ bẹ̀rẹ̀ ibú yẹn.
A kàn fẹ́ correct yín pé a good turn deserves another.
Ṣé ẹ̀yin ò sọ̀rọ̀ kankan mọ́? Kò sí èébú lẹ́nu tí.
My own criticism is very, very constructive.
Ok, kò kí n ṣe destructive one.
Yes, not destructive.
Lójú ti yín àbí?
Lójú mi nìyẹn.
All right. Ẹ jẹ́ kí n respond torí ìsọ̀rọ̀ ní gbèsè. Ẹ̀bi yín wá kọ́. Ẹ̀bi yín kọ́. Ẹran tó mérè jẹ ló jẹ́ kí gbẹ̀gìrì ó ṣàn. Woman leader ló jẹ̀bi. Ìwọ, look, èmi gan èyí ṣe ẹran rírọ̀. Ẹ bá mi bí ìbọn, ẹ bá mi bí ọfà, torí pé mo ti fún ẹ láyè pé kó máa wá sínú ilé tèmi. Tí ò bá jọ̀rọ̀ ẹgbẹ́, kí ló fẹ́ pa wá pọ̀? Ó mọ̀ pé o below standard. Pèrè ní woman leader. Tí ò bá jẹ́ pé ẹgbẹ́ tó kọ̀ sí ẹ, you wretched thing tá a kaṣọ sí lọ́rùn.
Darling, ẹ ní sùúrù.
But no, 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 please. Tí n bá sọ pé ṣe lẹ́jọ́ conspire ńkọ́ láti gbé àlejò ọ̀ràn wọlé.
Ah, honourable, ẹ má bínú, kò ń ṣe fault mi. Àwọn people yìí tán náà fẹ́ rí yín, even mo tiẹ̀ béèrè lọ́wọ́ wọn, mo ní kí náà fẹ́ rí yín fún, kọ́ explain fún mi. Wọ́n ní rárá o, pé táwọn bá dọ̀dọ̀ yín o, àwọn á máa explain ara wọn o.
Ṣó dẹ̀ ti rí nǹkan tó ń bá wá ń sìn wípé wọn jáwọ́ wọn yóò lè gbọ́n nǹkan lẹ̀ sílé èèyàn? Ṣe bẹ́ẹ̀ lẹ́gbọ̀n, ṣe bẹ́ẹ̀ lábúrò, ẹ ṣe jẹ́ kàbúrò àbẹ́gbọ̀n tí yín kó jáde kó lọ gbàpótí kẹ́ lè mọ bó ṣe ń ròyàn lára. Ó wá ní mi ò ṣe nǹkan kan. Ṣé wọ́n nìkan ló ní ìlú ni? Ìbò mélòó ní ìbò ẹ? To hell with you and your vote.
Mo kó àwọn èrò wá níjọ́ yẹn.
Èrò burúkú wo ló kó wá? Ó jẹ́ ẹ̀yẹ tọ́ọ̀tì sẹ́yìn kóra yín kiri náà.
Darling, darling, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ fi sùúrù mọ́rọ̀ yìí náà. Ẹ try láti understand àwọn èèyàn yín. Ní tó ń sọ náà ò ju wípé the little time tó kù fún yín tá máa fi bẹ̀rẹ̀ campaign fún second time ní kẹ́ ẹ àwọn ibi tó kù díẹ̀ tẹ́ ẹ̀ tí touch kẹ́ ẹ débẹ̀.
Ta ló sọ fún yín kẹ́ ẹ̀ lọ ibì kankan? Ẹ níbì kankan tẹ́ ẹ̀ ń lọ.
Madam, ẹ ní sùúrù, ẹ ti mọ́rọ̀ yìí ní líle jù náà.
Madam, ó ní mi ò lọ ibì kankan.
Honourable, ẹ̀ lọ ibì kankan.
Lẹ́nu ẹ.
Ọmọ ìyá, jẹ́ ń gbẹ́nu sí i.
Kí ni ó fẹ́ gbẹ́nu sí àbí? Poison.
Poison kẹ̀, má ṣe yẹn o. Àjọ wa ni o.
Ṣé kí fún ẹ láàrẹ? Ọ̀gbẹ́ni ṣèmí ìjọ òde fún nǹkan àbẹ̀wò ni ìwọ náà la ó fi style láwọn náà.
Ta ni wọ́n?
Ẹ bẹ̀rẹ̀ mà, ẹ wúrọ́ mẹ́ta, ẹ rẹ̀ mà, àlàáfíà ni, ẹ rẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ bẹ̀yẹ káàbọ̀ sí dáadáa ni ẹ wọlé yìí.
Ẹ wá ẹ gbẹ́sẹ̀ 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 crack sugar. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣé ń ṣe ọmọ bàbá táwa bá ń bíbá yìí? Ṣé bàbá yìí rí ìṣá?
I wonder o.
Àwọ̀ tó legit lèmi fẹ́ ṣe o.
Ọlọ mo gbé bàbá yìí ti ṣá.
Àbá ẹ̀gbọ́n tí mò ń bá yín wí ni. Ṣé ẹ rí odindi ọ̀rọ̀ lèmi ń sọ fún yín o? Bí ẹ bá lè lò ó bí mo ṣe ní kẹ́ ẹ lò ó, bẹ́ẹ̀ bá sì lè ṣá bí mo ṣe ní kẹ́ ẹ ṣá òun, ẹ̀yin gan mọ̀ pé nǹkan ńlá lẹ gbé sára. Odindi ọjọ́ 7 ni o, odindi ọjọ́ 7.
Ọjọ́ 7.
Bẹ́ẹ̀ ni n gbogbo yín ó fi máa wẹ̀ nínú kòkò àgbo ńlá wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń jẹ bíbọ̀, bẹ́ẹ̀ náà lẹ́ ṣe máa jẹ sísun, bẹ́ẹ̀ náà lẹ́ máa ṣe tútù fún yín àti gbígbóná, gbogbo rẹ̀ lẹ́ máa jẹ. Ẹ sì máa wẹ̀ nínú kòkò, ìkòkò àgbo nǹkan bẹ́ẹ̀ ṣe fi ń wẹ̀ náà lẹ́ tún máa mú bó ṣe rí nù.
Ṣe ẹ don Ọlọ́run ní tí ibi tẹ̀kọ́ rò ní pé tabadọ̀dọ̀ bàbá pé a máa mú fò. Àmọ́ bí ṣe wọlé lẹ́ẹ̀kan tí mo rí gbogbo tí bàbá dídán tí mo wọ̀ pé ah,
Bàbá ẹ gara, Ọlọ́run wá gbọ́.
Ṣé n tẹ́ ẹ gbé lura o?
Alẹ́ èmi kò tún fi lẹ̀sẹ̀, mo fẹ́ wò pé òkè ta ló fẹ́ bí akí òkú báyìí? Ìyá yín.
Tẹ bá ṣe bẹ́ẹ̀ ṣe wí gangan, tó dẹ̀ jẹ́ bó ṣe kó jẹ́, obì yín ò ní gbó nìkan, obì yín á tóbi jù lé lọ. Ó máa tóbi jù lọ.
Bóyá rí ni bàbá.
Obì mi yóò tóbi jù nínú ilé.
Kí ni gbogbo èyí tẹ́ gbé yìí? Obì karabata.
Tó bá wá jẹ́ wípé ẹ̀yin mọ tí wọ́n ń pè ládéhùn ni, bó o ṣe fẹnu rẹ̀ ṣàdéhùn bẹ́ẹ̀ bá wá tẹ̀lé àdéhùn, wọ́n wá gbé yín kúrò lórí ilẹ̀ ilẹ̀, wọ́n gbé yín fò.
Fífò.
Àtúbàfò.
Ẹ̀yin boys.
Démọ́lá o nínú rẹ̀ o. Ó nínú rẹ̀. Èmi kan jẹ́ ń bẹ̀. Ó nínú rẹ̀. Mo jẹ́ bùdánù tí ó mẹ́nìkan. Ó nínú rẹ̀. Èmi kan jẹ́ ń bẹ̀. Ó nínú rẹ̀. Démọ́lá o nínú rẹ̀ o. Ó nínú rẹ̀.
Wọ́n ò mọ eléyìí jẹ́.
Mo mẹ́nìkan. Ẹ̀gbọ́n náà, owó ta ni wọ́n ná? Owó wa ni. Ó ń fowó abúṣabú lálejò. Owó wa ni. Orí olórí ni wọ́n ń lò. Owó wa ni. Ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ wa ni. Owó wa ni. Ẹ ò ṣe wá lóore kankan rárá. Owó wa ni. Démọ́lá o nínú rẹ̀ o.
Àwọn mẹ́ta Ní problem lórí ẹ̀, kí ló sọ?
Mi ò rówó yẹn nu boot mọ́ sà.
Owó wo? Open, open, my friend. Ṣé bí wọ́n ló gbé sílẹ̀?
Bẹ́ẹ̀ni sà. This is where I kept the money.
Are you sure?
Yes, ọ̀gá.
Ìwọ.
Ṣe bá jọ́ǹbọ̀ ni, ọ̀gá.
O fẹ́ jà mí lólè.
Ọ̀gá.
O fẹ́ jà mí lólè.
Honourable.
So irú ẹ̀dá báyìí ló tiẹ̀ jẹ́ látọjọ́ yìí.
I am your PA. You should be able to trust me.
Trust you for what?
Mo ti ń pa gúnugún wa.
Trust you fún kíni?
I can't do this.
No, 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 no. PA.
Yes.
PA my foot. Má lo yẹn. Don't use that to cajole me.
Ọ̀gá,
Where's the money?
This is It.
Where's the money? Ah, ṣé bóun rèé? Báàgì owó rèé. Arábìnrin, ń bọ̀ ló ti rí báàgì yìí? Then báwo ló ṣe débí?
Honourable, owó tó yẹ kẹ́ fi máa túlù ṣe, kẹ́ fi máa ṣàánú fáwọn aláìní, lẹ́yìn àti ẹgbẹ́ yín wá gbìmọ̀pọ̀ tẹ́ fẹ́ pín. Àmọ́ owó yìí, ojú lẹ fi rí, èmi ni mo ní.
Owó ìṣèjẹ́ títí ẹ.
Ẹ ó wà òkè, but ẹ jẹ́ kí n bá yín wá díẹ̀ sí.
Ẹ tún fẹ́ fún lówó sí, ọ̀gá.
Bẹ́ẹ̀ ni, a ìlú náà fẹ́ fi.
Mi ò ṣàtàn yín bẹ́ẹ̀ rí, màá send ẹ̀ sí yín. Ẹ wò ó, ẹ má bínú. Ẹ ọ̀pọ̀ honourable náà, èèyàn yín ní ẹ̀rí bíi tiwọn sí. Tèmi lẹ máa máa rò mọ́ wọn.
Arábìnrin, wọ́n ti fi hàn gbangba pé ògbójú ọlọ́ṣà ni ẹ́. Ògbójú ọlọ́ṣà kan ò dẹ̀ ní kú re, ikú àhàyà ní kú dánadáná.
Níbo ló lọ?
Gbogbo ẹ̀.
Ẹrù jẹjẹ omíyalé.
Ẹrù jẹjẹ ọmọ òde. Gbogbo
Àlejò wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ìlú kí ẹ kí wọn.
Ẹ ṣe olóòtú, ẹ kú àtótónu, Ọlọ́run á máa fún yín ṣe. Ètò Ojú Àánú kò ní bàjẹ́, á túbọ̀ máa gbòòrò ni. Orúkọ mi náà ò yí padà, àwọn èèyàn mi mọ̀ mí, èmi náà dẹ̀ mọ̀ àwọn èèyàn mi. Orúkọ mi ni Adémọ́lá Abímbọ́lá Owóyẹlé. Àwọn tó jẹ́ olólùfẹ́ mi, àwọn náà tó fi orúkọ kún orúkọ mi, wọ́n máa ń pè mí ní Onínúure.
Onínúure.
Bẹ́ẹ̀ni.
Ah, òun náà lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin ará ilé, Onínúure. Àlejò wa, ìyẹn túmọ̀ sí wípé ìyá àti bàbá yín kọ́ náà fún yín ní Onínúure yẹn nìyẹn.
Àtọ́, ìyá àti bàbá mi ò pè mí lónínúure, wọn ò dẹ̀ sọ mí bẹ́ẹ̀ rí. Nípasẹ̀ àwọn iṣẹ́ tí mò ń ṣe àti pé ojú àánú tí mo ní àti ìrànlọ́wọ́ tí mò ń ṣe fún àwọn ọmọ ènìyàn, èyí ni wọ́n ṣe fún mi ní orúkọ tí à ń pè ní Onínúure yìí.
Orúkọ dáadáa ni. Ojú òpó tí wàá ṣí sílẹ̀ fún ẹ̀yin èèyàn wa nílé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Orí nọ́mbà tí ẹ lè pè sí ní 0806218.
5998. Lẹ́ẹ̀kan sí, 08062185998. Ẹ kú dédé àsìkò yìí o, kí ni orúkọ yín àti ibo lẹ ti ń pè wá?
Ìyáàfin Àbẹ̀ní ló ń sọ̀rọ̀ láti area Old Garage. Mi ò ní ìbéèrè, ṣùgbọ́n mo fẹ́ ṣe àdúrà fún Démọ́lá onínúure ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe sí gbogbo ilé àtàrà ìta tẹ́ ń ṣe wọ́n láàánú. Á dáa fún yín.
Àmín.
Ẹ rí bá ti ṣe.
Àmín o.
Mo fẹ́ kó gbá àpótí governor. Gbogbo ayé máa dìbò fún ẹ. Èmi gan fúnra mi, mo máa mobilize fún ẹ. Mr. Démọ́lá, mo fẹ́ kó gbé àpótí yẹn.
Ẹ ṣé o, òun lẹ tún ti bẹ̀rẹ̀, wọ́n ní kẹ́ ẹ lọ gbé àpótí ìbò, kí lẹ tún lè sọ sí yẹn?
Olóòtú, ṣe rí bí mo ṣe wà yìí, iṣẹ́ tó ríran mi òun lèmi ń jẹ́. Ọ̀nà tí Ọlọ́run là fún mi pé kí n máa tọ̀, òun lèmi ń tọ̀ o. Ìyẹn ní tinú rere tí mò ń ṣe fún ọmọlàkejì mi. Ṣe rí ti politics àbí kí ni wọ́n ní kí n ṣe yẹn, ìyẹn tó jẹ́ òṣèlú, èmi ò ní interest, mi ò dẹ̀ ní bá wọn ṣe pọ̀ débi tí mo máa gbàpò tí ìbò láti jáde. Kọ́ sáà fi mí lẹ̀ bí Ọlọ́run ṣe ní kí n máa ran ọmọ aráyé lọ́wọ́, kí n dẹ̀ máa ṣàánú nǹkan, fi mí lẹ̀ bẹ́ẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Níwọ̀n ìgbà tó jẹ́ pé iṣẹ́ tí mo bá ṣe tí ò bá ti dìṣẹ́ mọ́ mi lọ́wọ́, káfí tó kù lẹ̀ fọlọ́run ọba.
Ah, lógo Ọlọ́run, iṣẹ́ yín ò ní díṣẹ́. Òun lẹ tún ti gbọ́ yẹn wá ní ìjẹ́ wọlé yìí. Ẹ káàsán, kí lorúkọ yín, bo lẹ ti ń pè wá?
Orúkọ tèmi ni Waheed Adisa Ọgọ láti Kalẹ̀ Jayé ní Ìsọlọ Street.
Kí lẹ fẹ́ bá àlejò wa sọ?
Ẹ ṣé olótùú. Ìbéèrè mi fún àlejò wa ni pé iṣẹ́ wo náà ń ṣe gan-an? Ṣólóṣèlú ni wọ́n ni àbí wọ́n ń bá olóṣèlú rìn tó fi di pé wọ́n fi ń rí owó tó fi ń gbọ́ ti ẹrú àti ọmọ, tó fi ń fún gbogbo èèyàn lówó? Bẹ́lẹ̀ bá dọ́dọ̀ wọn á ṣe àánú fún, bí tọ̀hún bá dọ́dọ̀ wọn á ṣe àánú fún. Iṣẹ́ wo náà ń ṣe gan-an tó fi ń rí owó tó fi ń fún àwọn èèyàn tó yẹn?
Ah, òun náà lè ti bẹ́ẹ̀. Kí lẹ rí sọ sí?
Iṣẹ́ káràkátà ni iṣẹ́ tí mò ń ṣe. Ibẹ̀ ni Ọlọ́run ọba ti ń ṣe ògo nǹkan tó ń ṣe fún mi, tèmi náà fi ń mú nínú ẹ̀ tí mo fi ń ṣe ọmọ aráyé lóore. Àánú ni mo rí gbà o, kò jù bẹ́ẹ̀ lọ.
Àánú lẹ rí gbà.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ah, àánú yín yẹn ò dẹ̀ ní dìbàjẹ́.
Àmín o.
Kódà ìwé mímọ́ gan tún fìdí ẹ̀ múlẹ̀. Ó ní èmi yóò máa ṣàánú fún àwọn tí èmi yóò ṣàánú fún. Ẹnu mi dùn wípé Ọlọ́run kà yín kún wọn. Ẹ kí n tó wá máa dágbére fún ẹ̀yin ará ilé wípé ó dìgbà. Ǹjẹ́ ó ní nǹkan tí ẹ fẹ́ sọ fún ará ilé?
Kò sí nǹkan tí mo fẹ́ sọ fún àwọn èèyàn rere àtàwọn tèmi. Ìmọ̀ràn ni mo fẹ́ fún àwọn ọmọ ènìyàn tó bá ní lọ́wọ́ tí Ọlọ́run gbà fún láti fi máa ṣe àánú, torí kò sí owó tí a bá ní tá ò bá tọrọ àánú. Pàápàá jùlọ Ọlọ́run gan á bi ẹ́ léèrè pé mo fi ẹ́ sínú ipò nígbà tó wà lórílẹ̀ àlàyé, kí ló fi ṣe? Ta ló fi gbé jáde? Ta lè bí ń pa tó rẹ̀ lẹ́kún? Ta lẹ́nìyàn tí ò ní tó ń nawọ́, tó ń rawọ́ rasẹ̀ sọ́lọ́hun lọ́dọ̀ òun, tóun wá rán ìwọ níṣẹ́ pé lọ jíṣẹ́ yìí fún ọmọ ènìyàn tí kò ní? Tọ́lọ́run wá dá ẹ lóhùn tán, tó wá kó gbogbo owó Ìtòkò sí àwùjọ fámílì ẹnìkan. Ẹ jọ̀ọ́, èmi náà ò lówó lọ́wọ́ o, àánú ni mo rí gbà. Àmọ́ láti pàṣẹ àánú tí mo rí gbà yìí, èmi ṣetán láti ṣe ọmọlàkejì lóore. Kọ́lọ́run ọba kó jẹ́ kí iṣẹ́ mi máa lọ síwájú, kí n tún lè tóbi jù báyìí lọ.
Àmín. Ǹjẹ́ ó ní àwọn èèyàn tó wà níwájú bá tẹ́ fẹ́ ṣe lóore?
Ní ọ̀túnla táwọn wò yìí, mo ti ṣe àwọn opó ìyẹn ní ọ̀sẹ̀ tó lọ. Mo ti ṣe wọ́n lóore àti àánú tí mo lè ṣe fún wọn. Ọ̀túnla ẹni tí àwọn arúgbó. Mo fẹ́ kẹ́ bá mi rán àwọn arúgbó létí wípé kí wọ́n má gbàgbé o, ọ̀túnla tá a fẹ́ mú yìí, òun gangan ni ìpéjọpọ̀ láti rí wọn, láti ṣe wọ́n ní àánú, láti ṣe wọ́n ní oore, kí wọ́n má gbàgbé lọ́túnla.
Ìyẹn àwọn arúgbó kẹjẹkẹjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ah, òun náà ti gbọ́ nílé lóko yẹn. Mo dẹ̀ ní wípé mo á wà nítòótọ́. Kí n tó wá sọ wípé ó dàbọ̀ lórí ètò yìí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Èèyàn rere, èèyàn dáadáa. Àwọn pọ̀ ní ìlú tá a wà yìí, ṣùgbọ́n a ti rí bí àlejò wa ṣe jẹ́. Èmi ní tiyín tòótọ́, ẹ̀yin tèmi tòótọ́. A ní rí jù báyìí lọ ní orí ètò Ojú Àánú. Kí n tó máa lọ, orúkọ tèmi ni Abọ́lárìnwá Dàda, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ sí Adúmáṣà. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí ní orí ètò ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ká pàdé, ó dìgbà.
Aláàánú wa wa ò gbọ́dọ̀ kú, olóore àwa ò gbọ́dọ̀ nù. Démọ́lá ọmọ ilé nìyàn rẹ̀.
Ọ̀nàrẹ́bù, ẹkún ò mọ̀ràn bí ọ̀rọ̀ gbé ń dunni, ìkárísọ ò sì ríran bí ọ̀rọ̀ ọ̀fọ̀ tó ṣẹ̀.
Bá a bá ṣe báyìí ronú dọ̀la, òkú tó ti kú mọ̀ jí dìde mọ́. Ẹ rántí ọ̀rọ̀ àwọn àgbà o. Wọ́n ní akọ igi kì í soje. Ẹ̀yin ẹ̀sìn wo, àwọn àgbà náà ló tún sọ wípé awo kì í sunkún. Kàkà káwo sunkún, àwa ti sun yẹrẹ. Bàbá, ẹ bá rárá fọkàn nísinmi kó mọ̀ tún dá àárẹ̀ sí yín lára. Ní tó ti bàjẹ́ ti bàjẹ́ o, ká lè bá a ṣàtúnṣe ní tó kù ló kù.
Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, honourable, ẹ take heart. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ́n, kò sẹ́ni tí ikú màdámù ò dùn. Láàárín gbogbo wa, kò sí ẹni tí ikú màdámù ò dùn. Ta ni wọn ò ṣe fún? Wọ́n ṣe fún onílé, wọ́n ṣe fún àlejò. She was so nice, so accommodating. Ẹ́n, ẹni tó bá dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ sí yín pé ẹ kò ní ìtumọ̀, kó mú ọkọ ẹ̀ tàbí ìyàwó ẹ̀ kó lù ú pa, kó mọ̀ bó ṣe rí lára. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má ronú. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ká gbà fọlọ́run ni o. Ṣé ti gbọ́? Ẹ ká ṣáà gbà fọlọ́run ni.
Honourable sir, Senator Gbadebo ti pè yín, wọ́n ní deal yẹn ti done, wọ́n ní tí wọ́n bá ti fún yín phone, ó máa yé yín. And then MHR Gbajà, wọ́n pè náà, wọ́n ló wà important pé ní láti pick call yẹn. That's why I brought the phones to you, sir.
Ó mà ṣe o. Ṣé téèyàn bá tẹ̀ fọ́ lójú, ṣó yẹ kó tún fọ́ lọ́pọlọ pẹ̀lú ẹ̀? As old as you are, kò yẹ kó o mọ nǹkan tó tọ́. Do you think I can pick any call now?
Bàtà sọ wípé deal yẹn ti
Please. Away. Ah, ẹ kú àdúrótì, ẹ dẹ̀ kú bá mi dárò ara mi. Ẹ ta ni mo fẹ́ wá fi ẹjọ́ mú báyìí tó kọjá orí? Ta ni mo fẹ́ ti ọ̀rọ̀ mọ́ tó kọjá àkúnlẹ̀yàn? Ah, lásìkò ikú bá ti tó, kò tó náà nìyẹn. Torí wọ́n ní básìkò ikú ò bá tó, kódà bí èèyàn bá ń jẹ̀ lẹ́sẹ̀ kòtò, kó máa fọwọ́ gún bìlísì nímú. Tí ikú bá ń kọjá, ikú kì í yà sọ́dọ̀ èrò wọn. Kódà wọn ò ní ṣàìsàn débi tí ẹ̀mí wà. Ṣùgbọ́n ṣe rí ikú yẹn tó bá ṣetán láti pààyàn, béèyàn bá bẹ̀rù títí, kó ṣojo gan, kó wá lọ gbé odó kó fi borí ara ẹ̀, ikú sì máa lọ mú lábẹ́ odó yẹn. Kò síbi tí kò lè gbà pa ni. Nígbà míì èèyàn lè rò pé ojú ló máa gbà wá, kó jẹ́ pé tẹsẹ̀ ló máa gbà yọ. Ọ̀nà ẹ̀bùrú ni kú ń gbà mú yàn.
30 million ní Démọ́lá fẹ́ pín fún àwọn tí wọ́n ò níṣẹ́ lọ́wọ́, gbogbo àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n ò níṣẹ́, 30 million. Owó ẹ̀dẹ̀ làwa fẹ́ lọ gbé. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo àkúgbà tá a bá ti gbìyànjú pé ká gbé owó kan tó tiẹ̀ nítumọ̀ ní olè máa ń yọ sí wa. Bàbá, ṣé wàá dà bẹ́ẹ̀ kí olè máa ja olè lólè? Torí mo mọ̀ pé ó máa wá o.
Olè ń ja olè lólè. Ṣé wàá yẹ kí olè máa ja olè lólè? Ah, Dọ̀tun, ìgbà kan nù o. Tó bá jẹ́ pé lóòótọ́ mo bá àwọn àgbàlagbà rìn, tí mo sì bá wọn jẹ, tí mo bá wọn mu, ìgbà kan nìyí ò ń ṣẹlẹ̀ sí ọ. Kó padà ṣẹlẹ̀ mọ́.
Àṣẹ.
Ṣé wàá gbọ́ mi? Ìrà tí ń bẹ lójú létí àwo yìí ńkọ́?
Ìrà wo nìyẹn?
Tí ń bẹ lórí létí àwo yìí.
Ẹja yọ dànù.
Ṣé ó yẹra fún wa ni?
Ìfilẹ̀ ṣé ti.
Dọ̀tun, lálẹ́ yìí ó jẹ àsèjẹ ńlá kan. Sórí àsèjẹ tó o fẹ́ jẹ, ìwọ nìkan ló jẹ. Torí fínígálá báyìí ni adìẹ ń lọ kó èsìsì yìí bọ̀. Ọ lọ rè, ọ bọ̀ rè. Ìkọ̀kọ̀ ò ní kọ́ ọmọ ejò rẹ lẹ́sẹ̀.
Jẹ́jẹ́.
My chairman. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ̀yin la gbọ́kànlé, ojú òní tí bàbá.
Oko mi ní wálé lálẹ́, èmi àti jẹ́jẹ́ wà níbì kan. Kó take àwọn boys tó bá dàárọ̀ la, Àmàdé.
Ọmọ eke ń ṣèwọ́ ń tiẹ̀ ìdọ̀tún.
Tẹ bá ṣe wèrè, wèrè á ṣe ìyá yín, ìyá òye.
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà, ẹ sà.
Kí ló ṣẹlẹ̀?
Terrible case, sà. Program yẹn a ti bẹ̀rẹ̀ bá ṣe máa ń ṣe àti address àwọn èèyàn lọ, àbí?
Ọ̀gá, the normal way tá a máa fi address àwọn èèyàn àti address wọn, lójijì àwọn oníkọ́ burst in.
Yes.
Pẹ̀lú ìbọn.
Yes sir, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè. Ah, ìbọn yẹn pọ̀ gan sir. In fact, àfẹ́ tí a kà kọ́pù mọ̀, but a lè make ẹ̀ sir. Wọ́n ti gbowó lọ sir.
Wọ́n gbé kíni lọ?
30 million ma.
₦30 million.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n gbé lọ.
Wọ́n ti gbé lọ ma.
Ẹ dúró. Yes sir. Nǹkan tẹ́ ń try láti sọ fún mi sí ni pé owó tí a fẹ́ pín fún àwọn èèyàn tó wà níbí, àwọn olè ti wọlé, wọ́n ti gbé lọ.
Sir. I try sir, wọ́n ti gbé lọ, I try.
Wọ́n gbé sir.
I try sir.
Baby, calm down, calm down. Ṣùgbọ́n ẹ mọ tó máa ṣẹlẹ̀. Yes sir. Ẹ má jẹ́ kí yẹn, ẹ má jẹ́ kó bọ́dà yín. Ẹ jẹ́ ká gbà pé owó tí a fẹ́ fún àwọn ènìyàn yẹn, àwọn kọ́ ló ní owó yẹn nìyẹn. Àwọn tó ní náà ti gbé owó yẹn lọ yẹn.
No sir, àwọn olè náà gbé lọ sir.
I know, I know pólè ni wọ́n. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyà ń jẹ wọ́n ni, ebi ló ń pa wọ́n. Tó wá jẹ́ pé bí ò pa wọ́n ni, wọn ò ní gbé bọ̀ kán máa jalè. But mo believe pé owó tán gbé yẹn, ó yẹ kó lè tó wọn fúngbà díẹ̀. Mi ò wá nítorí ẹ̀ sọ pé owó tí mo fẹ́ pín fún àwọn èèyàn mi, mi ò ní pín mọ́. Mo jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká rí i pé àwọn tí a fẹ́ pín ní owó yẹn náà ti gbé owó yẹn náà ti gbé lọ yẹn. Ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi.
Yes sir.
Ẹ máa gbéra ń sìn.
Okay sir.
Ẹ máa lọ sí any radio tó bá súnmọ́ ibi, any program tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ fún wọn pé kán add nǹkan tí mo fẹ́ sọ yìí, kán add ẹ̀ mọ́ program wọn. Ẹ jẹ́ ká mọ̀ pé èmi Démọ́lá onínúure, mo fẹ́ ṣe program kan lénìí, but àwọn olórí burúkú, àwọn olè, wọ́n ṣe kí ni wọ́n fẹ́ bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n bínú lọ, tí wọ́n sá lọ, ẹ bá wa sọ fún wọn pé kí wọ́n pè wọ́n padà, kán máa bọ̀ sí ibi padà, wípé program tí mo fẹ́ ṣe pẹ̀lú owó tí mo fẹ́ gbé fún wọn, mo ready láti fún wọn ní another money.
Ọ̀gá.
Ẹnì kan wá tún owó yẹn gbà, owó kó tó débí, owó mi àti débi.
Mo gbé.
30 million sir.
In fact, tó bá ju yẹn lọ, ó máa gbé débi láìpẹ́.
Ó nínú rẹ̀ bùjẹ́ bùdánù tí ó mẹ́nìkan. Ó nínú rẹ̀ èmi ń gọ́jẹ́ ń bẹ̀. Ó nínú rẹ̀. Démọ́lá ó nínú rẹ̀ o. Démọ́lá ó nínú rẹ̀ o. Ó nínú rẹ̀.
Mo ní kò tẹ tẹ́gbó. Mo ní kò rú wèrè. Ọ̀dà ọ̀dà.
O rò pé ó ti jẹ lọ lọ́jọ́ yẹn ni. Ṣùgbọ́n lẹ́nìí kò sí ibi kankan tó ń lọ. Ni mo máa jẹ́rí ẹ tán pátápátá.
Bájá bá náà fẹ́ bẹ̀ ṣe sáré, ìfun ajá. Ó ti gbàgbé wípé 20 ọdún tẹ̀sí ti ń sáré, ẹkún wájú ló máa ń kí ilẹ̀.
Ó wá kéré sí i, ṣé mi lajá, ìwọ lẹ́ṣin?
Bẹ́ẹ̀ni bá jí nínú gbọ́, agbọ́ra jìgì. Bẹ́fọ̀ bá jí, agbọ́ra jìgì. Ọ̀tọ̀ọ̀tọ̀ àjànàkú ṣubú lójú. Bálọ́dẹ bàlàjà bá rí, wọn ò gbọdọ̀ ṣe ṣùàmù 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 ṣùàmù. Ikú ló ń bẹ lọ́nà kó yàgò lórí èmi, ààrùn ní bẹ lọ́nà kó yàgò lórí èmi. Wọ́n wá ní gbogbo ikú tó ń bẹ lọ́jọ́ tòní kó máa bọ̀ lórí ìwọ mẹ́ta lọ́kan. Ẹ̀yin boys.
Olóde ṣàbí, jẹ́ kí wọ́n jẹ́ kó gbọ́. Á kí oko lórúkọ tó ń pè mí. Stove. Kéré labẹ́rẹ́ kéré kò ṣe é bí fẹ́ díẹ̀ oko tánú ibodò. Ó yá gbà.
Kí ló tọ́wò?
Ṣé ìwọ ò mọ̀ wípé kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ?
Afẹ́fẹ́fẹ́ lóko lọ́hùn, afẹ́fẹ́fẹ́ lóko lọ́hùn, ọ̀yàyà gbà lóko lọ́hùn, ọ̀yàyà gbà lóko lọ́hùn. Ejò méjì ń jà, ejò méjì ń jà, a ò máa kọ́, a ò máa bo. Tó bá jẹ́ ti bíríbírí ni wọ́n ní apá alákẹ́dùn a máa kági, ọ̀pá àwòrán kan sì máa dún gbòhara gbòhara, wògẹ́ wògẹ́ ní sọmọ àgùntàn ọjọ́ kejì, èèrà sì máa ṣorí rùgbèrè rùgbèrè. Òun ló ní fọ́fọ́ ọkọ̀yà tí sọmọkùnrin ọ̀run. Wọ́n ní kú níbẹ̀ lọ́nà àkòyà, ẹ̀rù níbẹ̀ lọ́nà àkòyà. Wọ́n ní ìwọ ìbọn mi dà.
Ọ̀yá yìí. Ọwọ́ ìwọ̀jà.
Ayé o, ayé o, táǹgbà àwọn ọmọ awo mi. Ayé o, ìkòkò ọbẹ̀ ló fọ́ yìí o, ìkòkò ọbẹ̀ mi ló fọ́ yìí o. Ayé mà níkà ọ̀dà bàbá wa rí bẹ́ẹ̀ ni. Ẹnikẹ́ni tó bá pa gúnugún kì í kádùn, èèyàn tó bá pa kàlàmọ̀gbò kì í pọ̀ṣùn. Gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú àwọn ọmọ awo mi, òdòdó ìgbà kì í kádùn o. Káre. Èèyàn àbẹ́wọ̀kọ́ ìwé àbẹ́bọ̀ wa, èyí tó bá wù kó jẹ́ mbẹ̀ bójú dà sí mi.
Èmi ni mẹ́ta lọ́kàn, àgbàrá mi tí ò ṣe dá dúró, afẹ́fẹ́ tí ò ṣe dè lọ́nà, èéfín tí ò ṣe bò mọ́lẹ̀. Mo mọ̀ pé alágbára wo ni ọ́, àmọ́ agbára tí a fún ọ, ò fi ṣe rere, ó wá fi lọ ń ṣe bàbá àṣàlẹ̀ fún àwọn adigunjalè.
Ìwọ ìmọ̀ láyà o, ọ̀ láyà pọ̀, o dẹ̀ láyà láyà, o wá ń sọ̀rọ̀ ọṣẹ́ mi. Oníṣẹ́ ó yẹ kí n máa ṣe bàbá àṣàlẹ̀ fáwọn adigunjalè dúró bí n bá ṣe bàbá àṣàlẹ̀ fún wọn. Ṣé o fẹ́ kí ebi ó pa bàbá rẹ kú ni?
Wá gbọ́ o, wòkè kó wọlẹ̀, òní ló ráyé mọ́.
Ẹ̀wọ̀n padà lẹ́nu rẹ, o ti gbàgbé pé ajá tó bá wọlé ẹkùn yóò fẹ̀jẹ̀ wò. Ó gbọ́ bí babaláwo mi ṣe sẹnu rẹ kí fani. Ó ní bí erin bá jí erin a máa gbọ́ra, bí ẹ̀fọn bá jí ẹ̀fọn a máa gbọ́ra. Ọ̀tọ̀ọ̀tọ̀ àjànàkú lọ sí olódú bọ́lọ́dẹ dàbàdàjà bá rí kò wọ́dọ̀ ṣe é ṣùàmù ṣùàmù.
Gbẹ̀ǹdẹ́kẹ́ ọmọjú ṣùámú ṣùámú ṣùámú, nǹkan tó kọ́ wọn náà nù. Àwọn ọlọ́ṣà wọlé ọlọ́rẹ́ ọ̀sẹ̀ gbòdògbò àwọn kékeré. Adífọ́fọ́ ìjì ọlọ́jà lọ́jọ́ tó ti kàn ní òun bọ̀ wá sí kànlé ayé. Ó nínú ewu kì í jó owó, inú ìwìrì kì í jó ewì. A kì í gbẹ́ ṣọṣọ lójú, a kì í kú ọ̀rọ̀ mọ́lẹ̀. Ojú ẹni kì í fọ́ nílé dè àwọn. Pátápátá lẹ́nu.
Gbẹ́nu rẹ̀ níwọ̀ yìí, ìwọ ò mọ̀ pé ewé atare kì í bá tare sùn, bẹ́ẹ̀ ni alágẹmọ kan kì í pọn mí gòkè odò níwọ̀ yìí.
Ọ̀gbẹ́ni tó wọlé tó wá. Mo ní Ọ̀gbẹ́ni tó wọlé tó wá, tó bá jẹ́ wípé ọmọ mi ni, ó ní máa gbé lọ́wọ́ ojú mi. Wá gbọ́, ẹ̀kú ọwọ́ kì í jẹ́ kí tẹ̀sẹ̀ ó dúró. Mo gbọ́ ọ́ ká, mo gbọ́ ọ́ ká, mo gbọ́ ọ́ ká. Àgbàká nígbà gbọ̀gbà, àgbàká ní ẹsẹ̀ gbọ̀nà, mo gbọ́ ọ́ ká. Ó lọ, àlọ́ ní tiẹ̀, àbọ̀ ní tèmi, ojú àtúnrarí, òwe àkàlà.
Èmi mo rán ìyá ẹ pé kó ní kó wá rí mi. Inú wa ò dùn fún àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Jẹ́ kí n bi ọ́ léèrè kan. Ó ti tó ọdún mélòó tó ti wà nílé ọkọ báyìí?
6 years.
6 years. 6 years. Àwa rántí, inú wa ò dùn o. Tá a bá rántí níjọ́ ìgbéyàwó rẹ tí ìyá rẹ gbégélé tó pe ẹgbẹ́ lọ́tún lọ́sì.
But ẹ̀yin náà gbé fìlà ń kọ́.
Mo gbé fìlà, ìwọ gbé gèlè. Àmọ́ kí ni wàá ní èrè fìlà àti gèlè tá a gbé níjọ́ ìgbéyàwó rẹ? Tell me the result.
Daddy, èmi náà ń try na. Mo ṣáà ń gba treatment, mo dẹ̀ ń lo àwọn facility drugs. Kò tí ì dúró ni, èmi kọ́ mo dẹ̀ ń ṣọmọ, Ọlọ́run ló ń ṣọmọ.
Wo ọmọ mi, kò yá gbọ́ tèmi mọ́ tiẹ̀. Etí wa ti kún o, a ti gbọ́ oríṣiríṣi. A gbọ́ pé ọkọ ẹ̀ ó ṣoògùn owó. Bẹ́ẹ̀ ni, ó ṣoògùn owó.
Mom!
Wọ́n ní nǹkan ọmọkùnrin ẹ̀ wọ́n ti fi ṣoògùn owó.
Mommy!
Má mọ́ mi mi o, má mọ́ mi mi.
Oh, that's impossible.
Kí ni ò possible?
Daddy, kò possible.
Look here. Mo bá mi má bá mi argue kankan. Kí ni ò possible? Kí ni ò possible? Wo, tó bá jẹ́ towó tó ń fún wa, àwa ò fẹ́ owó ẹ̀ mọ́ o. Ó ti tó gẹ́, àfẹ́ owó ẹ̀ mọ́. Ò fẹ́ kí ìyá ẹ̀ gbọ́mọ ẹ̀ pọ̀n ni. Owó ẹ̀ ó ní kọ̀lọ̀fín nínú.
Mò ń fira pé nǹkan míì wà lẹ́yìn kínní yìí o. Àjọmọ̀ wọn ni. Torí pé owó yẹn gan pọ̀ jù, ó pọ̀ jù. Ó tó kéèyàn fura.
Mọ́mì, kò sí big deal nínú pọ́kọ mi lówó o. Mi ìmọ̀ kankan pa ẹ o.
Big deal wà bẹ́ẹ̀.
Èmi ṣàfẹ́ rí grandchild mi o.
Ọ̀rẹ́ mi, àwọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Wà á toast first before go to drinks.
Ẹ ṣeun, sir.
Kò tọ́pẹ́.
Thanks for the privilege.
Báwo ni? Àìsàn mẹ́yẹ bọ̀ lápò mi. Oh, Àfúntọ́. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lọ́jọ́ tó ti pẹ́. But mi ò mọ bí mo ti fẹ́ put ẹ̀. Wọ́n dẹ̀ ní kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ ní inú mi á dẹ̀ dùn tó bá lè fún mi.
Uncle, kí ni ọmọ kékeré mi ní tí mo lè fún yín ládùúró gbogbo owó tẹ́ ní?
Mi ní kó fún mi lówó. Mi dẹ̀ ní kó fún mi ní nǹkan tó ga jẹ̀mí ẹ lọ. Nǹkan tó fẹ́ fún mi wà lọ́wọ́ ẹ. Tó bá wù ẹ́ lọ́kàn láti fún ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sí, kò lè ní ẹ lára. Àfúntọ́, ó jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí gidi gan. Má ṣe kí n tán ẹ. Any day, anytime tó bá wá sílé mi bí, mi ò kí ń wà òkè tí má ti ń rẹ́yìn jó ẹ. Pàápàá jùlọ tó bá ń sọ̀rọ̀ pẹ̀lẹ́gbọ̀n ẹ lọ́wọ́ tí bá wà pẹ̀lú yín. Gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn ò wọnú etí mi o. Ọ̀rọ̀ ẹ gangan gangan ló máa ń bá ọkàn mi jà. Now, mi ò lè cope mọ́. Àfi kí n sọ tinú mi síta. Mo fẹ́ fẹ́ ẹ.
Ṣé ẹ ti gbàgbé pé àbúrò ìyàwó yín ni mo jẹ́?
I know. Mo mọ̀, mo dẹ̀ mọ̀ pé ó máa sọ síta. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run o.
Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Wo, kí n tó ní confidence láti lè sọ̀rọ̀ mi, èmi náà ti gbé sọ́tún, mo ti gbé sósì, mo dẹ̀ believe pé nǹkan tó máa better náà ni kí n sọ síta. Now, ọ̀rọ̀ tí mo bá ẹ sọ yìí, ọ̀nà orí ẹ ló ti lanu sílẹ̀ yìí o. Tó bá gbà láti gbọ́ nǹkan tí mò ń sọ, mo fi dá ẹ lójú pé màá tún gbèsè ayé ẹ, màá tún ṣe. Kó lè believe ọ̀rọ̀ tí mo sọ. Kó tó lọ nínú ilé mi ní èní, wàá mú 2 million jáde.
Ẹ́?
₦2 million.
₦2 million. Wo bí 2 million ṣe wọlé sí account mi náà, mo làálẹ̀ bíi làlígà ni.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ìwọ ní ₦2 million ní account?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, ọ̀rẹ́ mi olówó.
Eléyìí tẹ́ ìsọ yẹn ti rẹ̀ dá. Ẹ jẹ́ ká bọ́ sí gbòòrò ká lọ pop champagne, ká gbópó sí wọlé.
Ọ̀rẹ́ mi.
Kí ló wá dàda sí? Ilé mi kọ́ lè máa gbé pósí wọ̀. Orí mi kọ, ẹlẹ́dàá mi kọ, àyà mi kọ, mi ní rógun pósí, mi ní fojú sunkún ẹnìkankan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mummy.
Ṣé mi ni mo bí ẹ ṣá?
Kì í ṣe pósí tó fi ń sìyàn, pósí champagne.
Pósí champagne. Ẹjọ́, ta ló ń bá mi sọ̀rọ̀? Ṣé ọmọ tí mo bí ni àbọ̀mọ ẹlòmíì? O mọ nǹkan tó ń jẹ́ pósí champagne? Ha ha, aṣọ òótọ́ náà sọ pé téèyàn bá ti rán ọmọ lọ sí iléèwé gíga, oríṣiríṣi ẹgbẹ́ náà ló máa ń kó. Ìwọ fún tó àbí kí náà porúkọ ẹ? Ọmọ gidi mo pè é, ṣáà kì í ṣe ọmọ dáadáa. Just because of ₦2 million, ó dẹ̀ balẹ̀ ayé jẹ́, ó lọ sùn pẹ̀lú ọkọ ẹ̀gbọ́n ẹ̀, ó wá jókòó síbi wá ń ṣe ọdún gbalagbala. Mo díjú mi kẹ́sì bá tanu lémi, mi gbọ́dọ̀ rẹ́yìn pẹ̀lú ọmọ mi mọ́. Oníranù kékeré ló ti ń bá wọn lọ, aṣẹ́wó jàtìjàtì, ó dàbí lẹ́bẹ̀ẹ́ mọ́ínmọ́ín, oníranù. Sórí wọn tiẹ̀ kó tó pa mí, wọn á jọ dé mi àti ọmọ tèmi bí tí mo tọ́, tí mo fowó tọ́.
Ẹ ká bára wa sòtọ̀rọ̀. Honourable MHR, mo fẹ́ pè yín ní orúkọ tí ẹ̀ ń jẹ́ kẹ́ ẹ̀ kọ́rọ̀ lè bá yé yín. Kí lẹ̀ ń gbẹ́jọ́ bí ọmọ ejò yìí tẹ́ ẹ̀ forí ọkà ọmú ẹ sọ̀kò sóró yín? Ah, ní tẹ́ ẹ̀ ń fà yìí, apá yín ò ní ká o. Báwo ni èèyàn ṣe máa gbàgbé ibi tó gbà tó fi gun igi? Odidi sponsor wa tó jẹ́ pé àwọn ló forí la kúnú wọn yẹn tí wọ́n ná ìyẹn, our godfather.
Yes now.
Gbogbo returns tó yẹ kẹ́ ẹ mọ̀ fún wọn, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀ ṣe kankan. Ó léwu o.
Ẹ alága.
Honourable.
Wọ́n ní làáhàn mi ní bàtà ń ró lótùú fẹ́. Ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ ìdí ẹ̀. Wọ́n dẹ̀ ní béèrè kì í ṣe ìbéèrè, ìran abèrè ọ̀nà kò gbọ́dọ̀ ṣìnà. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, bó ṣe sound létí tèmi bíi pé ẹ fẹ́ béèrè ọ̀rọ̀ ni, màá dẹ̀ ṣàlàyé ẹ̀ kó lè yé yín. Ṣe rí, ẹ sọ fún bàbá, mo ti bá wọn sọ̀rọ̀ wípé kán fọkàn balẹ̀, wípé gbogbo returns wọn, gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ ká ṣe fún wọn, pé gbogbo ẹ̀ ní máa ṣe papọ̀. Eléyìí tí mò ń gbé bọ̀ lọ́jọ́ yẹn, nígbà tí adójú ọ̀nà, lójú iná, lójú ìbọn ni wọ́n ṣe gba owó yìí lọ. Ìyàlẹ́nu ló jẹ́ fún èmi gan.
Ah ah, honourable, ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu yìí. Owó godfather, o lè gbà àbí kí lẹ sọ? Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ lè fi owó yẹn kẹ́ fi ṣe bank transaction? Yes now, èwo ni háhà tẹ́ ń sọ? Ṣé ó lè jẹ́ owó tiyín kẹ́ ẹ sọ pé o lè gbà á? Ẹ dẹ̀ mọ̀ ìyà tí bàbá yìí jẹ.
Ó dà, ẹ ní sùúrù, woman leader. Ó túmọ̀ sí pé ẹ̀yin náà gan ẹ gbà mí gbọ́ o.
Set up ni.
Set up.
Yes, because you as honourable MHR, àwọn mopo tó ń sọ ẹ ó wà ń bẹ̀. Ṣé ó possible káwọn olè yóò dẹ̀ mọ time tó gbówó yẹn sínú mọ́tò, tó dẹ̀ máa mọ in the spot tó ti máa gbá ẹ, tó dẹ̀ ti máa gbọ́ owó yẹn? Tí ẹ bá sọ pé arrangement pé wọ́n gbàtà gbàtà, wọ́n dá padà sínú ilé, o lè jí, o lè tún gbà á.
Ilé mi?
Yes.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
Ẹ gbọ́, èmi mà kàn ń ṣòṣèlú ni, èmi ò máa ń purọ́ bíi tiyín, èmi ò ń ṣonírọ́ o. Kí lẹ̀ ń gbé gan kiri? Kí lẹ̀ ń bá kiri? Sọ̀rọ̀ bàbá ló wá ká yín lára tó báyìí tàbí tara yín?
Ah, mi ò expect ẹ látẹnu yẹn.
Mo tó dùn èmi gan fún yín.
Pé kí ni o?
Tó bá jẹ́ pé ẹ̀yin gan dán irú ipò yìí wò, torí kò tọ́ sí yín ni, Kí ló dé tẹ̀yìn gan lọ fi gbàpótí?
Kò tọ́ sí wa.
Kí ló dé tẹ̀ fi lọ gbàpótí?
Ẹni tó dẹ́rú ẹ̀ wò lé etí òkun níjọ́ kìíní àná tí ò fi ti godfather rẹ̀ ṣe, ó pàdánù second time. You will lose your second time.
Èmi?
Yes.
Sẹ́yìn lẹ máa dìbò fún mi? Tí n bá kúrò ní party yìí, ẹgbẹ́ fọ́, ẹgbẹ́ fọ́ dànù. My dignity, my personality, my integrity, òun làwọn èèyàn fi dìbò fún mi, not your party. Ṣé ẹ rò pọ̀rọ̀ party wúlò mọ́ ni?
Tóun nìkan ṣoṣo bá kúrò, ó gbàgbé pé senator mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì sí ní òun. Àwọn other six reps tó kù, àwọn yẹn ò lè dá party.
Owó ti gbàgbé, owó ti dí wọn lẹ́nu.
Wo Tó bá wá dẹ́rú ẹ̀ wò, àgbáwọlé báyìí ní ti ṣẹ́rin.
Ẹ jọ, irọ́ lẹ pa. Ẹnìkan kì í gbá ṣọṣọ lójú, a kì í bo rẹ̀ mọ́lẹ̀. Kò sí ní tí ẹ fi mi ṣe.
Ọmọ mi, jọ̀ọ́, torí Ọlọ́run, at least ó ti wà confirmed pé lóyún. So ta ló lóyún inú ẹ̀? Jọ̀ọ́, jẹ́wọ́ fún mi ṣùgbọ́n.
Ẹni tẹ́ mọ̀ náà ni.
Ta ni mo mọ̀? Ta lẹ́ni yẹn?
Uncle Démọ́lá.
Démọ́lá? Ah, Démọ́lá plumber?
Rárá o.
Eh. Ṣé kò ń ṣe Démọ́lá tó wà NEPA?
Rárá. Démọ́lá ọkọ àǹtí mi ni.
Eh! Ah! Yeah. Eh! Eh! Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ Bídùn, òun ló lóyún fún. Ah! Tọ́.
Àgbẹ̀yẹ ni ó ṣe ògidì.
Ó máa ṣe sùúrù ni. Ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò fàjà rárá, kò fariwo. Mi tiẹ̀ fẹ́ yẹ kó ríro rárá. A máa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò ṣáà ṣe sùúrù, ṣó ti gbọ́? Má bínú, ọ̀rẹ́ mi. Ṣó ti gbọ́? Ṣáà ṣe sùúrù. Uncle Démọ́lá, ṣe rí ẹjọ́ òun jẹ́ tẹ̀yìn ká má mọ̀ dá. Nǹkan tẹ́yìn náà ṣe ò dáa. Ẹ̀ bá má ti ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ bá má ti ṣe bẹ́ẹ̀ yẹn rárá rárá.
Mi bá má ti ṣe bẹ́ẹ̀ yẹn rárá rárá rárá. Àbí?
Ó mọ ohun tó fẹnu ara ẹ̀ sọ síta. Dá mi lóhùn. Bó ṣe jókòó ìwọ̀n bìdá kó sọ fún mi pé nǹkan tí mo ṣe yẹn ò dáa.
Talk to me. Adé, tell me what I need to know. Ṣé lóòótọ́ ló ṣoògùn owó?
Yeah.
Ṣé lóòótọ́ ni owó gbígbóná ló ná?
Kí ni nǹkan tó ń sọ tó ń dùn mí lẹ́nu? Ṣé o realize nǹkan tó ń sọ lẹ́nu sá? Jọ̀ọ́, sí ìrìnàjò ẹsẹ̀ ìjọ àti tó ń gbélé mi. Àbí kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà? Ṣé táàlì ìjọba wà bí wọ́n ṣe máa irú nǹkan tó máa jábọ́ látẹnu ẹ sí mi nìyẹn? Jọ̀ọ́, sọ fún mi, kí ni nǹkan tó ń ṣe ẹ́ gan-an? So wà ókè sá, sọ wọn nǹkan tó ń sọ. Ah! Ìbídùn. Sẹ́mi sóògùn owó, ṣé lóòótọ́ ni owó gbóná ni mò ń ná? Ó dàbí pé o ti fẹ́ gba àbọ̀dè. Ó dẹ̀ better kó sọ orí ara ẹ̀. Because tó o bá mọ nǹkan tó ń sọ, nǹkan tó ń jábọ́ látẹnu ẹ̀, nǹkan tó lè mú ẹ jìyà ni o. Yes!
Ẹ gbà mí o, ẹ máa wo ẹni tó ń sọ̀rọ̀. Wo, kò lè dùn mí. Nǹkan tó ń sọ ò lè dùn mí lóòótọ́. Èmi àti ẹ ti fẹ́ra sìn, Démọ́lá. Ó sì lé ní 6 years. O ò ever mention pé ẹ bóyá bí mo ṣe máa náyún o, bóyá bí mi ò ṣe bímọ o, ò ever sọrí, o wá lọ ṣògùn owó.
Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ lẹ́nu. Gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu tó ń dùn mẹ́ lẹ́nu. Ìwọ tó yẹ pé ó yẹ ká máa wò láwò sunkún tó ń wọlé láwò rẹ́rìn. Àìtètè mọ́lẹ̀ ọ̀lẹ́ mọ́lọ́kọ. Ṣé èmi náà kí n bí ẹgbẹ́ kí ló dé tó lóyún? Dábì lóhùn, àbí wọ́n lọ ẹ̀kọ́ máa bí mi? Níwọ̀n tó yẹ pé mo gbà fọ́lọ́run lórí ẹ̀, mo believe pé tó bá yá Ọlọ́run á dá ẹ lóhùn. Mi ò bẹ́ẹ̀ jà, mi ò bẹ́ẹ̀ pariwo. Ṣùgbọ́n wọ́n sọ ọ́ sí pé ẹ sí láti jẹ́ ètò lóyún, sẹ́ni èmi ń dùn ni.
Afẹ́fẹ́ ti fẹ́ àti fún ẹ̀dìyẹ. Ó ṣe máa dùn ẹ́. Ìgbà tó yẹ pé kí ní nǹkan ọmọkùnrin ẹ báyìí ló fi ṣògùn owó.
Èmi fi nǹkan ọmọkùnrin tèmi ò fi sí ògùn owó.
Ló fi ṣògùn owó.
Lẹ́nu ẹ̀. Lẹ́ni tó jẹ́ pé bó ṣe wà yìí, omi ni wọ́n ń bò láṣìírí. Ẹ tí mi ò fẹ́ kí àṣírí ẹ̀ hàn síta gbangba káwọn èèyàn má ní apèrè àjàsẹ́mi ìyàwó tí mo fẹ́. Mo wá ń bò láṣìírí, mi ò jẹ́ káyé mọ̀ pé òun gangan ló ní problem, ló ní ìṣòro nígbèsí ayé ẹ̀. Ó wá lanu ẹ̀ gbàgà pé èmi ò lè jẹ́ nǹkan kan, mi ò lè nípa láyé. Mo wá fi yé wípé mi ò ní problem o, mo pé gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin. Mo lè try luck mi o. Ọdún òbí tí mo try ẹ̀ sí, èmi ò mọ̀ pé ó máa padà rí bẹ́ẹ̀ torí eré owó la fi jọ ṣe. For your information, bóyá kò mọ̀, èmi àti ọmọ tó pè ní àbúrò ẹ̀ yìí, a ò ṣeré ju ẹ̀ẹ̀kan péré lọ kó tó lóyún.
Olójútì, olójútì àgbàyà Dédémọ́lá, orí mi máa dá fún ẹ.
Kí ló máa sọ pé òun jẹ yóò tó ní wá?
Máa wà. Ṣẹ̀rí.
Ẹ kú kalẹ̀ o.
Ṣẹ̀rí sì mo sọ bẹ́ẹ̀.
Ẹ woman leader, ẹ ṣe. Bàbá, mi ò ní ìdá tí jókòó. But mo wà disappointed in you. Ẹ disappoint mi gan. Mo dẹ̀ ń sọ fún yín wípé owó yìí tó bá jẹ́ ti yín, mi ò ní fi háwọ́ sí yín wípé ó máa tẹ̀ yín lọ́wọ́, but ẹ believe me. Ẹ kàn ń ròyàn lóríṣiríṣi lọ́tún lọ́sì tí mo dẹ̀ ní pé kẹ́ ṣe sùúrù. Àgbàlagbà ò gbọ́dọ̀ máa kánjú bí ti ń ṣá. Kí ló dé? Ah!
Òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀. Kó o tó dórí ipò yìí, mo mọ wàhálà tí mo ṣe lórí ọ̀rọ̀ ẹ̀, mo mọ nǹkan tó ná mi, mo mọ tó sọnù mọ́ mi lọ́wọ́.
Mi ò sọ wípé mi ò mọ ohun tẹ́ ẹ ṣe. Èmi ò ń dalẹ̀. Kí n tó dórí ipò, mo mọ akitiyan yín. Mo ò dẹ̀ fọ́ lójú, mo ríran, mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo yàtọ̀ sáwọn olóṣèlú tó kù. Ṣé bọ́rọ̀ tí yín náà là ń bá kiri ni ò jẹ́ ká gbọ́ taráàlú mọ́? Àwọn aráàlú wọn fẹ́ oríṣiríṣi nǹkan, ká ṣáà satisfy yín, ká satisfy yín godfather. Òun ni òun la fi ń disappoint ará ìlú. Mo dẹ̀ sọ fún yín wípé ẹ wò ó bàbá, kò sí ẹni tó ṣe mí lóore tèmi ò rántí. Mi ò ní hùwà bí ọmọ aráyé tó gbàgbé oró tí àtìwò bàbàrà tó ṣe fún wọn. Tátìwò bá ti ṣe ọmọ aráyé lóore, ibi ni wọ́n fi ń ṣù. Èmi ò lè fi ibi ṣú olóore. Mo dẹ̀ mọ yìnyín gan. Wọ́n láfomi jẹ̀bà ló mọ rírì ọbẹ̀. I know your word. I know how you have suffered láti rí wípé adébẹ̀. Mo wà disappointed o. Owó ọ̀hún dẹ̀ lélẹ̀ ìbáyìí ṣó tán. Ẹ jọ.
Ṣé ní ẹ̀ní gbọ́ràn, ẹ̀ní dẹ́kun ìwà bàjẹ́? Ẹ́ owó yìí ni mo wá gbé.
Wo wo, àṣẹ ẹ ti ń kọlugi, ó ń kọlu ọ̀pẹ, ó ti kọlu òrùlé lé ní o. Dandan ni kó gbóhùn nílé.
Ṣé ìwọ ò mọ̀ wípé ọlọ́gbọ́n kan ò lè ta kókó omi sétí aṣọ? Ọ̀mọ̀ràn ká ò lè mọ erùpẹ̀ ilẹ̀, arìnà ká ò lè débi ilẹ̀ mẹ́pẹ̀kun. Owó yìí èmi ni mo ní.
Ó dáa, mo sọ fún ẹ lónìí o, gbogbo gulegule ẹ òní ló dẹ́kun.
Tá a bá ní a máa mú ẹ̀ní, ọ̀la la máa mú. Èmi ń gbówó yìí lọ.
Gbẹgbẹgbẹgbẹgbẹ gbogbo ẹnu ẹ sọ̀hún. Mo ti wádìí ẹ, mo ti rí i. Àlùpàyídà, àlùpàyídà, tá a bá fẹ́ mọ lójú àríwá.
Kí ló mú jáde?
Tá a bá fẹ́ mọ.
Èmi mẹ́ta lọ̀kan ló wà wọ́n.
Kúrò lórí ẹ.
Démọ́lá! Démọ́lá! Ìwọ ló lè! Démọ́lá!
Ayùn rẹ̀ ọ̀rọ̀.
Ọlá mi pọ̀ sí i, ẹ̀rín ẹ̀ ṣáà ń pa mí látìgbà tèmi àti ẹ̀ ti mọ́ra wa, tó ó ṣeé ṣe ká bára wa sọ̀rọ̀ tí ká má gbọ́ síra wa lẹ́nu. Gbogbo ohun tí mò ń ṣàlàyé fún ẹnu ilé, ó dẹ̀ bínú jáde ẹnu ilé mi, ó work out on me. Àbí ẹ máa pọ́ tí ẹ madam ló mú ṣe dẹ́ dúró ń ta yìí. Mò ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ̀, ń bá mi argue. Ọmọkùnrin tẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ ẹ́, ǹjẹ́ o mọ̀ọ́rẹ́ tó ṣe fún gbogbo aráàlú? Ṣé o mọ̀ọ́rẹ́ tó ti ṣe fún wa ṣá? Tí o pé tí bẹ́ẹ̀ pé kéèyàn má ṣi ọ̀rọ̀ sọ, ṣé èèyàn lẹ́yìn olóṣèlú ni? Ó lè níyìn, àdánìkànjẹ́ ti pọ̀ jù yín lọ. Kẹ́ni má ní nìyín ẹ atlas gbogbo ẹ̀, kẹ́ kó gbogbo ẹ̀. Ṣé ńgbà tẹ́ ń bọ̀ láyé ẹ kówó bọ̀ ni? Tẹ́ ẹ bá ń lọ̀run, ṣé ẹ máa kówó lọ̀run ni? Kò ṣeé ṣe. Ṣé bó rántí pé ńgbà tí o lè wá rọ̀bù mi, ta ni mo sọ fún ẹ pé ó ràn mí lọ́wọ́ tó bá mi dá gbogbo owó mi àti gbogbo nǹkan mi tán kó lọ padà? Ta ni mo pè fún ẹ?
Owó dùn ní orí mo ṣe lanu tí mò ń wò ẹ́ tó ń jábọ́, tó ń jábọ́, tí mo kàn ń wò ẹ́. Ìwọ lẹ́nu ẹ, ìwọ, I'm highly disappointed in you. Me expect ẹ sí ẹ. Yes now. Ah, ọmọkùnrin yìí kó gbogbo owó wa, owó àtẹ̀mí àti ẹ tá a lẹ́tọ̀ọ́ sí, táwọn others lẹ́tọ̀ọ́ sí, tí òun sanwó èmi àti ẹnìkan gan tí wọ́n gan mọ̀. Ó dá nìkan jókòó lé, ó ná, ó fi wá ń fẹ́ lọ́hùn gbayè láwùjọ. Wọ́n wá arrest ẹ̀ ń sìn, oníwò ní prosecute ẹ̀. Ah, irọ́ ló pa.
Excuse me. Owó tẹ̀yìn ń jà lé lórí, ṣé ẹ̀yin lẹ́ni ni? Ṣé bówó òlu wa ni? Ṣé bẹ́ẹ̀ tọ́ gbogbo wa ni tó yẹ kẹ́ ẹ máa ná fáwọn aráàlú, tẹ̀yìn nìkan ń dákó?
Tẹ́ ń kó gbogbo ẹ̀, ó wá ń gbà lọ́wọ́ yín, ó fi ń ṣe àwọn èèyàn láàánú, ó fi ń ta àwọn aráàlú lọ́rẹ, ó fi ń gba àwọn èèyàn là. Gbogbo àwọn tó yẹ kó kúkú ìyà, ó fi ń rà wọ́n padà. Ẹ wá ní ẹ ó yẹ kẹ́ ẹ kó owó yín ni o. Ṣé owó yín ni? Ṣé owó yín ni? Olè lẹ́yìn olóṣèlú, olè, olè ló pọ̀ jù nù yín. 75% yín olè ni. Kódà ojú ń tì mí gan báyìí pé mo mọ̀ ẹ́ rí. Orí tí mo orí pé mi ní mi bẹ́ẹ̀ ṣòṣèlú jẹ́ kó ní fà mí. Orí bẹ́ẹ̀ orí.
Mo ṣẹ̀ṣẹ̀ rí true colour ẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé ìwọ àti ẹ̀ jọ conspire láti gbowó yìí ni. Yes, wá wò ó, kò sí nǹkan tí mẹ́tàlá ẹ̀ máa ṣe sí. Wọ́n ti arrest ẹ̀, wọ́n dẹ̀ máa prosecute ẹ̀, kò sí nǹkan tó máa ṣe.
Ẹ pẹ̀lẹ́, madam.
Yes, sir.
Kò sí nǹkan tí mo lè ṣe.
Ẹ mọ̀, ẹ sà, ṣe rí ọ̀rọ̀ yìí tí n bá ní kó surprise mi náà, àjẹpẹ́rọ́ ni mò ń pa. Ẹ mọ̀, Démọ́lá ọkọ mi ni, mi ò ever rí traces irú ìwà báyìí rí lọ́wọ́ ẹ̀. Tábà ní bóyá mo mọ̀ àbí mo ń bọ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé philanthropist ni. Kò séyàn tí Démọ́lá ò lè bá fowó ṣeré kó mi tí ẹ ever rí pé bóyá mi ń gbọ́ rí níta pé ó ṣerú nǹkan báyìí. But ẹ mọ̀ nǹkan tí màá bẹ̀ yín ta. Ẹ jọ̀ọ́, ara ẹ bá mi ṣíjú àánú wò fún gbogbo àwọn oore tó máa ń ṣe fún yàn yẹn. Kẹ́kọ̀ọ́ bá mi grant bail ẹ̀ kájọ máa lọ lé sà.
Madam, ọ̀rọ̀ tí ẹ sọ dà. Ẹ ṣáà pé case wọn ṣe afri case. Even though kì í ṣe assault, tó bá tẹ̀ ṣe assault, èèyàn sì lè rí nǹkan kan ṣe, one or two things ṣe sí. Best. Bí i pé wọ́n nice yẹn, èmi gan ṣiṣẹ́ fi ń wò wọ́n. If not, ó yẹ kí wọ́n ti wà ní court. Ìbẹ́ ní good lawyer.
Yes, any lawyer.
Lawyer yẹn dẹ̀ sound dáadáa.
Very good one, sir. Very sound.
Ẹ consult lawyer yẹn, because a máa gbé wọn lọ court.
Court.
Yeah, a máa charge wọn sí court.
Àní ká wá wò báwo dẹ̀ lára ẹ̀, ṣó ti gbádùn?
Kò tí ì gbádùn o, ó tún lé sí ni o. In fact, hospital mo ti ń bọ̀ yìí, owó tán ní kí n lọ wá wá mi ò rí. Wọ́n ṣe ní kí kó máa gbé lọ ná. Mo kàn tún wò pé kí n gbé kúrò lọ́sípítà, bóyá màá rà láàánú tó lè help mi.
Ibi tẹ́yìn lọ báwo níbẹ̀ yẹn náà? Because mo ti wá everywhere báyìí, mi ì rí kankan, Ọlọ́run.
Ẹnu gbẹ, everywhere ló dry, everybody ló nídìí owó. Ọ̀gá wa, ṣé mi ò ní tàn yìí? Gbogbo àwọn tá a ṣiṣẹ́ fún nígbà election kọ́, ṣé ẹ pè wọ́n ni?
Gbogbo ni mo ti pè náà, wọ́n kàn post mi, wọ́n post mi. Nígbà tí mo dẹ̀ ti rí pé ó ti ń dirọ́, mo ti ń pò ibẹ̀ tí wọ́n dá mi lóhùn láti gbà fọlọ́hún, mo kàn fi wọ́n sílẹ̀ sáyà ara wọn ní jàre.
Bọ̀dá mi, ẹ má jẹ́ kí n kú.
Ó ní pa ẹ, kò sí nǹkan kan tó máa sí ẹ. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, bí tó gbà wá náà ló máa gbà lọ.
Lórí ọmọ Bùsọ́lá Àkànkẹ́, lágbára Ọlọ́run ò ní kú. Bó ṣe wà kò síkú lójú ẹ, ó ti yẹ. Ó mọ̀ pé aláyé náà lè máa wù ẹ̀ràn báyìí pẹ̀lẹ́. Gbogbo ara rẹ̀ nífẹ̀ẹ́ torí tó dáa tó dáa ló máa ń ṣe fún àtàbá sọ́dọ̀ aláyé. Gbogbo àwọn ẹ̀fọ́ onípọ̀nmọ́ ẹ̀ ń sìn tí nǹkan bá ṣe ẹ̀ ń sìn àní rí yẹn jẹ mọ́. Àbá kò sí wèrè.
Ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi.
Bàbá, tẹ́bà ní sọ pé bóyá ìmọ̀ràn tèmi rí bákan bákan o, Ọlọ́run. Gbogbo àwọn people yìí, ẹ jẹ́ ká máa wọlé tọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan náà.
Ajé, ajé, correct ló sọ, kò ní bàjẹ́ fún ẹ.
Ayé kan mọ̀.
Ó dà pé mo ṣe ń ronú ló ṣe ń ronú. Ìmọ̀ràn wa papọ̀, ọ̀rọ̀ wa ń ṣọ̀kan. Aláyé, correct lọmọ ẹ sọ. Tó bá lókè tí wọn ò ní lọ bá wọn, mẹ́tẹ́ àgọ́ ṣe kí ni ká gbéra ká lọ bá wọn. Gbogbo àjẹ́dẹ́ lẹ́ ti pè wọ́n tán tọ̀nà pù yìí, kò sí wàhálà, àánà máa mọ nǹkan tá a bá máa ṣe.
Ẹ mọ nǹkan tí màá sọ fún yín. Sẹ́rí àsìkò tí mo wà, mi ò rò pé mo tún lè yọjú sí wọn mọ́. Gbogbo ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe ẹ láti lè rọ báwọn pípín yẹn, bóyá wọ́n lè fún yín lówó, ẹ bá mi ṣe. Ẹ jọ̀ọ́, jẹ́ kémi máa gbé lọ kí n lọ mọ̀ bí ṣe máa sọ̀tẹ̀ out. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lọ lọ́wọ́.
Bàbá mo lọ sọ ẹ wàá gba ayọ̀ ọmọ rẹ, ó tiẹ̀ ológo ni wọ́.
Démọ́lá. Bàbá. Mo mọ̀ pé bí mo ṣe mú ọ wá sí àyín yóò jẹ́ ìyàlẹ́nu fún ọ.
Mo pé kí ló tún kù nígbà táàbúrò mi ti kú tán, kẹ́ fi mí lẹ̀ kí n máa bá tèmi lọ ni.
Sórí àbúrò rẹ tó gbèkú jẹ lọ́wọ́ ẹbọra, ó yé Elédùwà, ó sì yé adániwáyé, àmọ́ ẹni tí ń jáyé wọn fi hàn lónìí. Mo fẹ́ kó mọ̀ pé agbára ń bẹ, pé bó ṣe gbèkú jẹ lọ́wọ́ ẹbọra òun, ó yé Olódùmarè, agbára wà. Tó Bùsọ́lá o, Bùsọ́lá o, Bùsọ́lá o, tá a bá pòkú ní pópó, alààyè ní ń dáhùn. Ibikíbi tó o bá wà, tàti wẹrẹ tẹ̀kútẹ́lẹ̀, mo fẹ́ kó o jẹ́ mi ní òó. Ìwọ́dà. Èmi ni àti pé ìpayàwó dùgbàyà ọ̀nà mọ́rin mọ́ yẹ̀nà ìdí burúmudu àbíyẹ́ gbàgẹ́gbàgẹ́ Ọwọ́ méjì ní ṣáájú agbóní ní ẹsẹ̀ méjì ní jìjàdù ọ̀nà gbòòròyà gbòòròyà. Ó yá, yí yẹ ń wọ̀ ọ́ lójú, ojú lọ̀rọ̀ wà. Ẹ wọ̀ èèwọ̀ wọ́n ṣe yí o, Débọ́lá, ara tí mò ń sọ fún ọ nù. Àlàyé ni wọ́, òkú lòun. Ó ní tí mo fẹ́ kó o mọ̀ tí mo fi pè jáde sí ọ. Tó iṣẹ́ wa ṣe parí, ọ̀nà tó wá tọ̀ ó ti pín. Ọyá paradà, ọyá rérò mọ́gì ìgbàgbé, padà síbi tó ti wá. Démọ́lá, ṣé o ti wá rí báyìí? Tó yóò mọ̀ pé mò ń sọ, mo ní àbúrò rẹ tó gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra, ó wúlò fún ọ, ó wúlò fún ọ. Ọ̀pẹ ìsáwò ọ̀nà tó gbà wúlò fún ọ rèé. Owó tó ń fẹ́hùn, ọlá tó ń fẹ́hùn, òun ni ọmọ gbé wá. Ọ̀nà tí ó sì mọ gbàgbé wá rèé o. Ìwọ ọmọ paradà sí òun. Nígbà tó o bá sì ti tẹ ohun tó o fẹ́ ṣe tán, ó tún dá padà sí bó ṣe wà. Àmọ́ wá gbọ́ o, tó o bá ti wá lówó ọ̀hún tó wà yà mí, kó o mọ̀ fi ṣàánú. Torí gẹ́gẹ́ bó o ṣe jẹ́ olójú àánú, kó o máa fowó òun ṣàánú fọmọdé, kó o máa fi ṣàánú fàgbà, kó o máa fi ṣàánú fónlé àti àlejò. Ó ti yí ọ. Ìkìlọ̀ pàtàkì wá rèé o. Má jẹ́ kí èèpẹ̀ ilẹ̀ ó kàn ọ́ lára o. Ó léwu o.
Gbogbo nǹkan tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi nìyẹn.
Mr. Ademola.
Barrister.
In sincerity, nǹkan tẹ́ ṣe nípasẹ̀ bí ẹ ṣe bùkún fún àwọn aláìní, tí ẹ gbé ìlú lárugẹ, tí ẹ ran àwọn èèyàn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀, ó dáa lọ́pọ̀lọpọ̀. In fact, ní tèmi o, ẹ deserve pé kí wọ́n erect ère yín sí àárín ìlú because you're a man of repute.
Barrister.
Mr. Ademola.
A mọ̀ pé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù, but ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo mọ̀ pé ìjìyà ẹ̀ṣẹ̀ mi ni pé kí n lọ sílé ẹjọ́, but mo fẹ́ mọ̀ kí ni adájọ́ fẹ́ dá fún mi.